Birthday to you. Babátúndé Solomon lórí mọ́kẹ́ o. Ṣé make I greet you pọ́pọ́ ọjọ́ bí òní o. He said you are his sweetie, his love, olólùfẹ́ ọwọ́ o. Gbogbo etí tí ń gbọ́ mi lọ́wọ́, ẹ wá mọ̀ gbóhùn ẹnu mi. Omada is beautiful, beautiful inside and outside, wonderful in character, a sexy lady with whitish teeth, damsel, no blemishes láíláí, unique lady among all ladies, eye catching and no man can look away. Ìdòmà níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, Kaduna ló fi kalẹ̀ sí. Màjí o, má dá ọmọ wù jẹ́. Wá mọ̀ gbọ́, your new age shall be blessed láṣẹ Elédùmarè ọba. You will not die young, mọ̀ gbọ́, it shall be full of blessing, joy, happiness, abundant glory, divine favour, money, wealth and goodness lọ́lọ́ Ọlọ́run Olódùmarè ọba. Ah, happy birthday to you, Omada, the daughter of Uja, Babatunde Solomon lórí mọ̀nkíá ọ. Babatunde Solomon is wishing you long life and prosperity.